Ewé ńlá, ewé ńlá ò ní rú wẹ́wẹ́, omi olókun kò ní padà gbọdọ̀ bí ọ̀sà o. Àwọn òkè ńlá kò ní padà gbọdọ̀ gidi ọ̀kan. Gíga gíga là bọ́jọ́, gíga gíga là bókè. Àwọn ìtàkùn ọ̀nà wọn kì í bá wọn sípò ẹ̀yìn, wọn máa ń sọmọ síwájú ọ̀pẹ̀rẹ̀rẹ̀ ọ̀pẹ̀rẹ̀rẹ̀ ni. Ibi mo gbé ti yan orí, orí orí mi, ibẹ̀ lọ́ta ò lè mọ̀ o, ìwé ńlá o, kò ní rú wẹ́wẹ́ o.
Mo kí lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, mo kí yín wípé ẹ kú ajálẹ̀, ẹ kú òwúrọ̀, ẹ kú ọ̀sán, ẹ kú àṣálẹ́ o, níbikíbi tí ẹ ti ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Ọmọlúkà yín túre o, mo tún dé gẹ́gẹ́ bí mo ṣe ń dé.
Ojú la fẹ́ ni ọmọ aráyé ò fẹ́ nìkan dénú.
Ọmọ aráyé ò fẹ́
Ẹni afẹ́ la mọ̀ o, a ò mẹ́ni tó fẹ́ ni o.
afẹ́ lámọ̀ tó fẹ́.
Ẹbí lè dání,
Kò sẹ́ni tí ò lè dalẹ̀, ẹni tó fẹ́ dénú lè dalẹ̀. Ọmọ Yorùbá, ẹ kú lé lẹ́ẹ̀kan sí i. Mú kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, mi ò lólódì ẹnìkan. Ó bó ní rèsé bá lòun ò tún fi gbá mọ́ èyí tó ti fi lẹ̀ ikọ̀ kò lè parun láéláé. Mi ò tí ì dé, mò ń bọ̀.
ọ̀rẹ́ lè dání, ọmọ lè dání, ìyàwó lè dání. Ṣùgbọ́n orí, orí ẹni ní ń gbé ní, òrìṣà ní ń gbé ní bí orí òsì o. Ibi mo gbé ti yan orí, orí orí mi, ibẹ̀ lọ̀tá ò lè mọ̀ o. Ìwé ńlá o, kò ní rú wẹ́wẹ́ o.
Ẹ̀yin ọmọ Yorùbá, mo kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ kú dédé àsìkò yìí. Ọmọlúkà yín rèé o, mo dé gẹ́gẹ́ bí mo ṣe dé o. Ẹ jẹ́ kí wá béèrè lọ́wọ́ ẹ, gbogbo ìgbésẹ̀, gbogbo ìrìn, gbogbo ìṣe, gbogbo ọ̀nà, gbogbo ipa tó ń sà, bíra léèrè o, ṣé fún ìlọsíwájú ìran Yorùbá ni àbí fún ìṣubú Yorùbá? Béèrè lọ́wọ́ ara ẹ.
Ẹ ṣọ́ra, ọ̀tá òkun ẹ ṣe wọ̀, orí ló mọ bí ẹsẹ̀ mi rè o. Ẹ bá gbéná lérí, ẹ bá ṣẹlẹ̀ yẹn láyà, ikú bá jẹ́bọ̀ níta, ikú apàwọ̀ sílẹ̀ o, èmi ayé títí mo rí rè o. Pálágbẹ̀mọ rèé,
Adájọ́ aṣọ kẹrẹ
aláṣọ òsì èpèjẹ, aṣọ ẹ má lè kájẹrẹ wa, èmi ayé títí mo rí rè o. Láì fòyà lápá, ẹlẹ́dàá mi, ewé ńlá òkun nínú wẹ́wẹ́ o.
ẹlẹ́dàá. Ewé ńlá ìran Yorùbá ò ní rú wẹ́wẹ́ láéláé. Ewé ńlá èmi Ọmọlúkà, èmi Ọmọlúkà lúkà lúkà, èmi ọmọ ọlọ́kà àbòkúta rìgìdì bógunjà. Ewé ńlá tèmi ò ní rú wẹ́wẹ́. Ó ti rú ńlá, kò ní rú wẹ́wẹ́ láéláé.
Olúwa jọ̀wọ́ yé bá mi dẹ́rù mi dórí. Oyin sáyé mi, ìbùkún sí iṣẹ́ òòjọ́ mi. Káyé mi tòrò, ó kọ́nà mi tòrò bẹ́ẹ̀ ni. Ìtàkùn tó ní kẹrin bá gòkè.
Àgùntàn oníkẹrin máa gòkè o. Èrè àfi ṣe bàtà lọ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Erin á fi ṣe bàtà lọ bẹ́ẹ̀ ni. Ìgbà ẹranko wọn kì í dènà dẹkùn máa bá rédè lé ní ìwọ Elédùmarè o.
Máa bá lè délé.
Èwe ńlá o, kò ní rú wẹ́wẹ́ o.
Kíkọ mo bá là ọwọ́, lílà lílà mo bá bà odò. Tàtètè dáyé, mo bá àwọn àgbààgbà mẹ́jọ mẹ́jọ lọ́nà méjì wọ́n forí lórí ọ̀gbàgà ọ̀gbàgà. Wọ́n ní nítorí kíni, wọ́n láwọn lóòdùdù tí ń dorí erébèrè tí kì í dorí erébèrè ó bàjẹ́. Wọ́n láwọn àtayé rọ̀ bí ọkọ, àwọn atọ́mọ bíbí ìbalẹ̀, wọ́n kọlà ọwọ́, wọ́n kọlà òbí, wọ́n kọlà àwọn agbókègbodò àwọn tí sára òkè wélé. Ewé ńlá ni tèmi, ewé ìlókun, ewé aládé, ewé ọlọ́pẹ̀, ewé olóye, ewé ìwọ́rọ̀ lálẹ́ odò ọba tuntun bìrìbìrì bí ewé olúwẹ̀rí. Ewé ńlá o ní kó ṣe mí Elédùmarè, ewé ńlá. Orí má má dá mi padà sẹ́yìn o.
Ewé ńlá ò ní kó ṣe mí Elédùmarè, ewé ńlá.
Ẹ̀dá má má dá mi padà sẹ́yìn o.
Ewé ńlá ò ní kó ṣe mí Elédùmarè, ewé ńlá.
Aráyé má má dá mi padà sẹ́yìn o.
Ewé ńlá ò ní kó ṣe mí Elédùmarè, ewé ńlá.
Ògo òṣùpá ojú tìràwọ̀ o.
Ewé ńlá ò ní kó ṣe mí Elédùmarè, ewé ńlá.
Tọ̀run lòṣùpá tí mú yí rẹ̀ wá o.
Ewé ńlá ò ní kó ṣe mí Elédùmarè, ewé ńlá. Ewé ńlá ò ní kó ṣe mí Elédùmarè, ewé ńlá.
Ẹ kúlé lẹ́ẹ̀kan sí i, ẹ kúlé làkàrà ilé ẹ̀rí wàhálà kérò ọ̀dọ̀. Mo kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá. Mo dé gẹ́gẹ́ bí mo ṣe dé o. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ mi pátápátá, ẹ bá mi rí dájú pé ẹ pín ètò yìí o, because message tí ó fẹ́ jáde yìí, ó ṣe dandan, ó ṣe kókó o, ó gbọ́dọ̀ jáde o, ó gbọ́dọ̀ jáde. Ṣùgbọ́n kí n tó lọ sínú message yẹn, mo tún fẹ́ ránṣẹ́ ìfẹ́, iṣẹ́ ìfẹ́, mo fẹ́ ránṣẹ́ ìfẹ́, mo fẹ́ rán sí sister mi. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin kan á ní kí n pè wọ́n, kí ló dé tó pè wọ́n lẹ́yìn? Kí ló dé tó ṣe ìyẹn? Tán bá fún wa ní page, tán bá fún wa láàyè. Ṣùgbọ́n o, mi ò bá ìjà wá o. Ẹ wojú mi dáadáa, ẹ mọ̀ pé àmọ̀ràn ni mo mú wá o. My sister, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ ràn ìrìn àjò Yorùbá Nation lọ́wọ́ o. Ìwà yín, ìṣe yín ò ran ìrìn àjò yìí lọ́wọ́ o. Ẹ bira yín léèrè, ẹ jókòó kẹ́ ro àròjinlẹ̀, ẹ ro àròjinlẹ̀ nípa ọ̀rọ̀ tí mò ń sọ, nípa àwọn tí mò ń fún láàyè tí wọ́n ń pè wọlé sórí ètò, nípa àwọn comment tí mo táwọn èèyàn ń gbé wá. Tí ẹ gbà pé tí comment yẹn ò tiẹ̀ ìṣe tí tó jẹ́ pé kò sẹ́ni tí ò lè kọ comment lọ́dọ̀ mi ká àwọn kan kọ̀kọ́ púpọ̀, but lórí pé kí n pè wọlé, kán dẹ̀ máa sọ ọ̀rọ̀ tó ń tàbùkù àwọn adarí wa, kẹ́ẹ̀dẹ̀ fàyè ẹ̀ lẹ̀, àtẹ̀yìntẹ̀yìn fúnra yín sọ jáde lẹ́nu, àní ká jèkuru ọ̀rọ̀ kó tán nínú abọ́, níṣẹ́ lẹ́yìn ń gbọ́n wẹ́ẹ̀ sínú àwo. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àní ká jèkuru ọ̀rọ̀ kó tán, níṣẹ́ lẹ̀ ń gbọ́nwọ́ rẹ̀ sáwo.
Yẹ ká ti ọ̀rọ̀ yìí débi tí gbogbo wa ò ní fẹ́. Everybody knows the truth. Àwọn tí ò bá mọ òtítọ́, tó bá farabalẹ̀, wọ́n á rí òótọ́. Mo dẹ̀ máa ń tẹnu mọ́, bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan òtítọ́ á bá a. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. You are not helping Yorùbá nation. Tó o bá mọ̀, ọ̀pọ̀lọpọ̀ irú ẹ̀ ń wáyé dáadáa. Wàá rò pé òun ṣoore ni, láì dẹ̀ mọ̀ pé ṣe ló ń damage, láì mọ̀ pé ṣe ló ń ba nǹkan jẹ́. Èmi ń sọ fún ẹ categorically ní pé ṣe ló ń ba nǹkan jẹ́. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ lọ jogun omi, my sister. Ẹ lọ jogun omi. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? It's just an advice. Tó bá wo bí mo ṣe sọ, wàá mọ̀ pé mi ò bá jà wá. There are many reasons tó fi yẹ kí n jà gan pẹ̀lú ẹ̀gbọ́n tí mi ò ní interest, because kì í ṣe nǹkan tá a torí ẹ̀ wá nìyẹn, kì í ṣe tá a gbé wá sí Yorùbá nation nìyẹn. Ní táwa ń lé ni pé kí Yorùbá kó dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, káwa wọ̀nyí ní òmìnira, ká lè rìn, ká lè ṣe tó wù wá lábẹ́ òfin tó jẹ́ ti ìran Yorùbá. Ní táwa gbé dání nìyẹn. Tí mo bá ń pariwo Yorùbá nation, tó o bá rò ó pé yẹ kó o fún mi ní nǹkan, tó o bá fún mi, ó wù ẹ́ ní àjẹmọ́nú tèmi dẹ, ó wù ẹ́ ló wò pé kó o fún mi, mi ò ní sá eré ẹ̀ kọjá bó ti tọ́ pé dandandandandan mo gbọ́dọ̀ sọ̀rọ̀ so that people will be able to watch my video, or wọ́n á lè favour mi, wọ́n á lè sọ pé gbà. Rárá, Yorùbá first. Nínú ìrìn àjò yìí, níwọ̀n ìgbà tó bá ti kí ẹsẹ̀ bọ inú agbami ọ̀rọ̀ Yorùbá nation, jẹ́ kí Yorùbá yẹ kó jẹ́ àkọ́kọ́ nínú gbogbo anything tó bá fẹ́ consider. Let it be first. Lẹ́yìn Olódùmarè, jẹ́ kí Yorùbá yẹn kó tẹ̀lé nínú ìrìn àjò ẹ̀. Èmi bẹ́ẹ̀ ni because I so much love you, but I don't know the reason tó o fẹ́ fi jẹ́ kó gun omi. Ẹni wọ́n ń bú màmá, wọ́n ń bú tàmẹ̀dù, ẹ ṣe bá dẹ̀ tún ti sinmi màmá bíbú. Ẹni bá ń bú màmá, àwọn náà wàhálà náà kóra wọn. Ẹ jẹ́ ká máa sọ fún wọn. Ẹ̀yin tèmi ní ọ̀rọ̀ ọba sọ lèmi ń sọ fún yín, ẹ jogun omi. Mi ò dẹ̀ wá ní fẹ́ kó ro eléyìí bíi threat. Tí mo bá tún gba any other video tí mo wò ó, tí mo rí pé o ṣe nǹkan tí ò yẹ kó o ṣe, èmi àti ẹ̀ á máa jà o. If you like, you can call it threat, you can call it anything you want, but èmi sọ òtítọ́ fún yín, a máa jà. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá fẹ́ràn sister mi yẹn, ẹ jẹ́ kí fídíò mi dọ̀dọ̀ ẹ o. Please, ẹ bá wa bẹ̀ẹ́ kó jogun omi, kó tiẹ̀ pause. Tell her, ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ lábí ìṣe yìí, tell her ipe kó change program ẹ̀ sí educative program tá a máa ṣí àwọn ọmọ Yorùbá níyè, tá enlighten àwọn ọmọ Yorùbá. Kó má sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ó ṣèjà kò ṣèjà yẹn, kó kúrò lórí ẹ̀. Tó bá ń continue, kò fẹ́ kí ọ̀rọ̀ yìí kúrò lẹ́ni o, kò fẹ́ kó gun omi ni o. I am just saying this because èmi ń sense pé God is taking control. Ọlọ́run ń gba àkóso nínú ìrìn àjò yìí. At least láàárín ọ̀sẹ̀ tá a wọnú ẹ̀yìn tá a fẹ́ lò yìí, everybody knows pé there is Ọlọ́run is like God is taking control nínú ọ̀rọ̀ Yorùbá nation, Yorùbá nation matter yìí. Talk to my sister, so yẹ kó rí bẹ́ẹ̀, ẹni kó stop, kó jogun omi. He must, I mean, she must stop all this program tó ń ṣe tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìjà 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 ìjà. Ẹni kó lọ ṣe findings, kóun náà bẹ̀rẹ̀ sí ní sọ educative program fáwọn èèyàn, kó ṣí wọn níyè, kó jẹ́ ká mọ ìdí tá a fi gbọ́dọ̀ jáde. Àwọn nǹkan tá a fẹ́ gbọ́ lásìkò yìí nìyẹn, kì í ṣe ìjà mọ́. And that will be all. May God bless you all. I am not here for ìjà or whatever. Ó yẹ kẹ́ ti understand, but I must say it. My mommy Ṣèyí Ọlábíyí, don't start fracas with a woman. Let's talk about tomorrow. Èmi gan ṣe ju woman lọ. Ah, tó bá fẹ́ jà fún níbí mọ́mí mi Ṣèyí Ọlábíyí Ṣèyí, tẹ bá fẹ́ jà fún, tó yẹ kó rí bẹ́ẹ̀, kò sí problem. You are free to say whatever you want to say.
You are free to say whatever you want to say. But all I want you to understand is that ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé ó ń wá peace pẹ̀lú gbogbo àwọn program tó ń ṣe? Ṣé bẹ́ẹ̀ yẹn ń wà nù program wọn ẹ̀ ń wò ó? Ṣé ó look for peace? No, ẹ fúnra yín rò now. Advice tèmi fẹ́ fún yín nìyẹn o. Kò dẹ̀ ní ju bẹ́ẹ̀ lọ. Now let me go back straight to the point of today, to the topic. Ẹ gbọ́, mi ò gbọ́ òyìnbó, but I will try my possible best to see if I can do at least a little bit of it in English language for those of you who could not or maybe not understand Yoruba language. My message purposely is to all the Nigerian military personnel. I'm not saying Yoruba indigene in Nigerian military. No. All Nigerian military, including Yoruba, Igbo, Hausa, Fulani, Tiv, Idoma, Efik, Ibibio, whatever you are, Ijaw or whoever. Tó bá ṣáà ti jẹ́ ọmọ Nigeria and you are in Nigerian military. Our paramilitary, not just military alone, and the paramilitary. When I'm talking of paramilitary, you know what I mean by paramilitary. We're talking of like Nigerian police, like civil defense corps, like others, immigration, customs, and so on and so forth. This message is for you. This is Yoruba Nation agitation. You all knew that agitating for self-determination under Nigerian law or even international law is never a crime. And this is what we have been doing. Concerning this, I am here to advise you. It is a Yoruba proverb or adage that says, tó bá rán yàn níṣẹ́ ẹrú, when they send you a slave message, èèyàn á fi tọmọ jẹ́. You carry out the message like a responsible or a very good child. It's Yoruba òwe. I don't know how to put it in English language, but you understood very well what I'm trying to say. We come in peace. We are not here to harm anybody, to deprive anybody of their rights, or to do anything that will harm the people we are fighting for. Please don't come to come and attack us. That is why the reason I'm saying this is because of some information I've been hearing here and there. We are ready to come out in peace. As a matter of fact, this is not the first time we are having our rally. There was a rally in Oshogbo last year where about 15,000 people trooped out. There is no single damages or nobody complain of anything, this man something lost or whatever, this loss or that lost. There is no any complaint from anywhere. The same thing happened in Ondo State, where about 20,000 plus attended that peaceful rally. No single complaint. Also, in Ekiti State, the same thing happened, 20,000 plus troop out to attend that rally. No single complaint. I am saying this because we don't want any situation where we and you will look each other, or we have any fracas or any claptrap with you. We come in peace. We understand very well what you two are passing through. We are in this Nigeria together. We are in this mess together. Try to understand us. Try to understand us. So please, we are begging on you. We are Omoluabi. We were born and trained, proper home training. That is what our parents gave to us. And we just add, we added Western education to the home, the real education we have from our parents.
So that is why I came here to appeal to you to please let us do whatever we want to do peacefully. So that is the reason I'm saying this is because of some information that I've had. That is why I am saying this. Ẹ̀yin tẹ́ ẹ sọ pé Ọmọlúkà sọ Yorùbá, ẹ mọ̀ pé mi ò gbóyìnbó tẹ́lẹ̀, òyìnbó kì í ṣèdè mi. Àwọn tẹ́mi dẹ̀ fẹ́ bá sọ̀rọ̀, kì í ṣe gbogbo wọn náà ló gbọ́ Yorùbá. So ẹ mọ́ tì, ẹ mọ́ tì, ẹ dákun náà, ẹ jẹ́ mi náà ó tàbọ̀n. Kí ló burú nù kémi náà ó tàbọ̀n? Ẹ dákun o, gbàgbó gbàgbó gbogbo mo bá dé stage kan náà, èèyàn aṣáàjà sọ́nà. Ẹ dákun, ẹ torí Ọlọ́run ń gbé èbó. So to cut the whole story short, gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbọ́ Yorùbá nínú yín, bóyá ọmọ Yorùbá ní tàbí ẹgbẹ́lẹ̀ Yorùbá rí, ẹ gbọ́ Yorùbá, àbá ìjà wa o, àlàáfíà la bá wá o, ẹ má gbé ìjà pàdé wa o. Let us do everything in peace. Ẹ jẹ́ ká wá ṣe rally tá a fẹ́ ṣe. Anywhere tá a bá sọ pé a ti fẹ́ ṣe rally, we have the right as far as I'm concerned. Tó bá ti jẹ́lẹ̀ Yorùbá ni, ẹ ní any reason láti sọ fún wa, láti sọ pé who is this? I will let it be the last. Sam Lambos, Sam Lambos, tí bá tún repeat that statement, màá yọ yín, mo máa block yín ni, and I mean it. So please stop it. Ọmọ Yorùbá, ẹ̀rù yín bà mí. Yorùbá, bàbá mi sọ Yorùbá, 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 ẹ̀rù yín bà mí o, mọ́jùdí o, Yorùbá. Oh, thank you so. Ẹ jọ̀ọ́, àmọ̀ràn ni ẹ̀yin ọlọ́pàá, abẹ̀yìn ni. Ojú méjì òun ni coins ní o, and according to history, ìkan dúró fún peace, ìkan dúró fún war ni o. Ojú méjì yẹn làwa dẹ̀ ní. Agbọ́mọlúwàbí sí kan, agbó òdì kejì ẹ̀ sí kejì ni o. A lè má ní kankan o, kò sí ní tá àti ẹ̀ ní. A níbọn, a ládàá, kò sí kankan tó wà lọ́wọ́ wa. But àwa wish, because àwọn èèyàn wa tẹ́yìn rí wọ̀nyí, àwọn la ń wàásù fún, àwọn là ń preach fún, àwọn là ń bá sọ̀rọ̀ láti lè jẹ́ kó understand yìí pé ilé tó lọ. There is no reason fún wa láti wá attack wọn tàbí láti pa wọ́n lára tàbí láti pa wọ́n lẹ́kún. Kò sí, we don't have any reason nígbà tá a bá sọ pé a fẹ́ wá bá àwọn èèyàn wa sọ̀rọ̀. So kí wàá ní reason tá a bá wá jáde tá a wá ń pa wọ́n lẹ́kún tàbí tá à ń ní wọ́n lára tàbí tá à ń fi nǹkan pa wọ́n? So we are not here for that. A torí yẹn wá, n tá a torí ẹ̀ wá, àlàáfíà ni, peace. À ń bẹ̀ yín ni, ẹ̀yin ọlọ́pàá, ẹ̀yin kọ́sítọ́ọ̀mù, ẹ̀yin sójà, ẹ̀yin air force, ìjọba wù kẹjẹ, ẹ̀bẹ̀ la bẹ̀, ẹ fi ẹ kàn yọ̀ǹda wa káwa sáà máa bá tiwa lọ. Ìdí tá a fi ń ṣe léyìí ni pé ọmọlúwàbí ni wá, a ní kọlù yín, ẹ má kọlù wá. Ilẹ̀ bàbá tiwa làwa ń pariwo fáyé wípé àkókò tó a fẹ́ gba nǹkan wa fúnra wa, a fẹ́ pàṣẹ nǹkan wa fúnra wa. Ilẹ̀ tọ́lọ́run jogún fún wa, tó jogún fún àwọn bàbá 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 ńlá bàbá bàbá ńlá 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 wa làwa sọ pé táwọn bàbá tiwa ò bá lè jà kán gbà sílẹ̀ fún àwa wọ̀nyí, àwa wọ̀nyí máa jà láti gba nǹkan wa so that àwọn ọmọ tiwa tó ń bọ̀ wọ́n á rí nǹkan jogún. That is the reason táwa ṣe ń pariwo ọ̀rọ̀ rally. Àbá ìjà, àbá anything wá. Èmi náà appeal sí yín ni, ẹ̀yin Ọ̀yọ́ State Police Command, please, Soldier Command Ọ̀yọ́ State, I don't know mi mọ́ ṣe ń pè yín, Please, ẹ má kọlù wá, ẹ má jẹ́ ká gbọ́ pé múyàn wa kankan láì tiẹ̀ bá yín bá wa láì jà. Àti advice everybody lánàá, àbá wàhálà wá, ẹ má arrest ẹ. Tẹ bá tí àti gbọ́ wọn pé wọ́n ń lọ, and I'm very sure pé gọ́ọ̀mẹ̀ntì ò sọ pé kẹ́ lọ attack. Tó bá fẹ́ sọ pé anywhere tó bá ti ń ṣe rally or protest tó jọ ti Yorùbá nation, tó bá fẹ́ sọ pé kán lọ attack ẹ, ẹ jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì jáde kán sọ publicly pé kán attack anywhere tó bá ti ń ṣe rally. Gbogbo àgbáyé la rí news ń, gbogbo àgbáyé la gbọ́. But now kò sí ẹnikẹ́ni, even the president tẹ́ ẹ ní kò sọ pé kán attack wa níbi tá a bá ti ń ṣe protest wa, níbi tá a bá ti ń ṣe rally. The president didn't say it. The vice president did not say that. Even the senate president, the speaker, and all the executive members of the national Nigeria or whatever you call it, kò sẹ́ni tó sọ pé go and attack them. Even the head of the army or the head of the police, kò sẹ́ni tó ní ẹ go and attack. Mi ò tí ì gbọ́. Tó bá fẹ́ sọ pé ẹ lọ attack wa, ẹ bọ́ sí, ẹ jẹ́ kọ̀ọ̀gá yín bọ́ sí gbangba kó sọ, kí news gbé, kí gbogbo ayé gbé, kọ́ mọ̀ pé ẹ ti ní ká attack wa, so that àwa lè mọ̀ bóyá ó tọ́ fún wa láti jáde or not. Tá a bá rí i pé kò yẹ ká jáde nítorí ní tẹ́ ẹ sọ pé tán bá jáde ẹ attack wọn, àwa náà lè dọ́gbọ́n ká jókòó ká má wá. Tá a bá dẹ̀ fi pé adára wa lójú pa bá jáde, àwa náà á jáde. Á ti mọ̀ pé ti wọ́n wa, àwa la sọ pé a fẹ́ jáde. Ẹ ohun tá a bá jọ fèsì nígbà yẹn, àjọ máa fèsì ẹ̀. But now ẹ sọ fún wa bẹ́ẹ̀ o. Ìdí táwa náà ṣe ń gbé àlàáfíà fi ń jáde, tá a fi ń pariwo fáwọn èèyàn wa nìyẹn. Àbá ìjà wá. Please, ẹ rí pé wọ́n ti ń bú mi, wọ́n ní mi ò gbọ́ òyìnbó. Ẹ jọ̀ọ́, ẹ bá mi explain fún wọn dáadáa lédè yín, èdè òyìnbó tẹ́ gbọ́ yìí. Please explain to them perfectly, kán lè understand nǹkan tí mò ń sọ wípé rárá o, ìjà, no, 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 no. Ọ̀yọ́ State Police Command, Ọ̀ṣun State Police Command, Kwara State Command, Ondo State, kudos to you. Ẹ̀yin tiẹ̀ ẹ tiẹ̀ understand wa dákú ni. Bá a fẹ́ ṣe rally nígbà 15 ní ojúmọ́ ní different ìlú, bọ́n ṣe máa ṣe fún wa rí pé you are free to go, torí àwọn náà ò gbọ́ pa ba nǹkan jẹ́ ní, wọn ò gbọ́ pa àbá ìjà àṣẹ rally ká gbára wa lẹ́sẹ̀ rí bẹ́ẹ̀ débi tá a ti ń sọ pé à ń ba nǹkan ní nǹkan jẹ́. For what? So mo gbé kudos fún commissioner Ondo State wípé kudos to you. Ẹni tó mọṣẹ́ ni yín bàbá, ẹ mọṣẹ́ gidi, inú mi dẹ́dùn. Ẹ mọ ẹ̀tọ́ ẹ̀dẹ̀ kì í tẹ ẹ̀tọ́ ọmọ ènìyàn, ẹ̀ kì í tẹ̀ mọ́lẹ̀. I am talking of Ondo State Commissioner of Police. Mi ò mọ other state o. Ẹ mọṣẹ́, ẹ̀ẹ́dẹ̀ kì í tẹ ẹ̀tọ́ ọmọ ènìyàn mọ́lẹ̀. So therefore, kudos to you. All other states, ẹ emulate colleague tó wà l'Ondo State, ẹ emulate ẹ. Please learn from him. Ẹ rí i pé ọmọlúwàbí pọ́nbélé, bàbá tó tó bàbá ni bàbá yẹn. Bójá àárọ̀ bójọ́sán la bá pè wọ́n, wọ́n á jẹ́ wa ni. Níwọ̀n ìgbà tẹ́ ẹ bá ti ní ba nǹkan jẹ́, tẹ́ ẹ fa wàhálà, tẹ́ ẹ dàlúrú, ó ti tán. Àwọn náà dẹ̀ gbọ́ nípa dàlúrú, kí ló wá fẹ́ fa wàhálà? So ọmọlúwàbí ni wá. Ẹ fi ọmọlúwàbí yẹn, ẹ fi pàdé àwa náà, káwa náà fi pàdé yín. Tẹ́ bá ń bọ̀ bẹ́ẹ̀, à ní kẹ́ ẹ má wá. You are free to come, but a fẹ́ kẹ́ ẹ kọlu ọmọ wa kankan, a fẹ́ gbọ́ pé wọ́n arrest èèyàn wa kankan. Tiwa nìyẹn. Tíyẹn bá ti kúrò, eléyìí tó kù kéré. Successfully la máa wá ṣe ní tá a fẹ́ ṣe, tá a sì tún padà, except tó bá yẹ pé olóṣèlú ló ní kẹ́ ẹ lọ dà wá rú. Ah, mo ti sọ fáwọn èèyàn wa lánàá, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ jọ̀ọ́, ẹ̀wọ̀n tó bá ń bọ̀, ẹ sọ fún ẹ mọ́ra yín sẹ́ ẹ̀. Mo ní kẹ́ ẹ mọ́ra yín. Bẹ́ẹ̀ bá ṣe ń wọ mọ́tò tẹ́ ẹ ṣe ń bọ̀, ẹ mọ́ra yín. Wọ́n àwọn ará bí burú dáṣọ, wọ́n ní ọgbọ́n kọ̀lọ̀kọ̀lọ̀, wọ́n lè rányàn sáàrin yín gbàá. Go there, ẹ lọ bá bẹ̀ jẹ́, ẹ lọ dà wọ́n, ẹ dájà sílẹ̀, ẹ jẹ́ kí bẹ̀ dàrú. They can do it. Ẹ̀yin ni kẹ́ ẹ wá, ẹ be wise, shine your eyes and try to be wise. Kẹ́ wò dáadáa, kẹ́ wò àwọn tó ń jà yẹn, watch wọn dáadáa, ẹ lọ bá wọn, ẹ wò, ẹ find out, are they truly our member? Ṣé kan náà àwa tá à ń jìjà yìí ni wọ́n jẹ́ ni? Ibo ni wọ́n wà? Ta ló ń ta lọ́gàá wọn? Ta ló tẹ̀lé wa? Ẹ ṣèwádìí wọn.
Tẹ́ bá ti discover yìí pé wọn ò ń sára wa, ẹ rọra ẹ surround wọn, kẹ́ hand over wọn lé ọlọ́pàá lọ́wọ́. Any gift tó bá yẹ kẹ́ ẹ fún wọn, ẹ fún wọn. Ẹ ó ti yé yín, àwọn gift tó bá yẹ kẹ́ ẹ fún wọn, ẹ fún wọn, kẹ́ jẹ́ ká máa tẹ̀lé ọlọ́pàá lọ. Ẹ give it to them. Kò yẹ kí irú wọn yẹn kẹ́ má fún wọn lẹ́bùn because they are very good. Ọmọlúàbí ni wọ́n. Ẹ fún wọn lẹ́bùn, kẹ́ wá fún wọn, kẹ́ gbé wọn fọlọ́pàá kọ́ máa lọ. Mo rò pọ́rọ̀ mi ń yé wa dáadáa. So a ní any reason àti bọ́lọ́pàá fa anything. Ọlọ́pàá gan ń jìyà, àjọ wà nù Nàìjíríà òun ní àpò rẹ́sì 50,000, torí Ọlọ́run, 50K. Ọ̀gá ọmọ kan pè mí, sójà ló wà kì í tí kò ìdọ̀gá o. Ó ní ṣé mo mọ̀ pé bóun ṣe wà yìí, 55,000 lòún gbà. Mo ní, "Eh, that's big money, 55." 13 years of service tó ti ń ṣiṣẹ́, 13 years tó ti wà nù iṣẹ́ sójà, ó ní 55,000 lòún gbà. Hello, mo wà nù program o. Ṣé nǹkan tẹ́ fẹ́ sọ, ṣé ọ̀rọ̀ travelling yẹn ni? À á sọ̀rọ̀ later, à á sọ̀rọ̀ later. So gẹ́gẹ́ bí àlàyé mi, ẹ má bá anybody fa wàhálà o. Ẹ má mùmú kú mu débi tẹ́ ti máa lọ tójú yẹn á máa tanná tẹ́ ẹ lọ bá ọlọ́pàá jà rárá. Àlàáfíà lálá máa bá wa, àlàáfíà yẹn ládẹ̀ fi ń lọ. Nísì tí mo ṣe ń tẹnumọ́ ni pé kì í ṣe Ọ̀yọ́ nìkan la ti fẹ́ ṣe rally. Tá a bá parí lọ́yọ́ State, a sì ń lọ Ọ̀ṣun State, à ń bọ̀ lẹ́kìtì, à ń bọ̀ lóńdó, à ń lọ Kogi, à ń lọ Kwara. So ẹ̀yin gan ìwò náà, ẹ rí i pé we have to, a gbọ́dọ̀ kọ́ṣọ́ ara wa dáadáa títí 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 tọ́lọ́ àfi gbà fún wa pátápátá, tá a ní rìn nínú ìbẹ̀rù mọ́. So mo bẹ̀ yín ní o nítorí tọlọ́run. And to round it up, máa fi àyè lẹ̀, èèyàn kan tàbí méjì kan pè, your advice fún àwọn tí wọ́n fẹ́ wá sí ibi rally yẹn. 07046092484, 07046092484, nọ́mbà tẹ́ máa pè sí nìyẹn. Mo ti pín yẹn. Mo fẹ́ gba ìpè méjì péré so that ká lè round up. Àmọ̀ràn tẹ́mi fẹ́ fún yín, mo ti fún yín. Ẹ dákun, àwọn èèyàn wá kúnlẹ̀ o. Lára àwọn tí a jọ ń lọ, àwọn náà ń pè lẹ́ẹ̀kan, àrí mọ́tò ẹnìkan, aláàánú kan ló sì fún wa lówó mọ́tò bọ́ọ̀sì kan. Báwa bá dẹ̀ ti rí, a máa lọ bẹ́ẹ̀ náà, àgbẹ̀yọ̀ kan yẹn náà a máa lọ. So ẹ̀bẹ̀ lábẹ́ yín, ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́. A ní di bọ́ọ̀sì sí àwọn tó wà nílẹ̀, bọ́ọ̀sì mẹ́ta ò lè kó wọn tán o. Ta tán ready ni o, sẹ́wọ̀n kó bọ́ sí urgent. Ẹ jẹ́ ń connect yín mọ́ kìíní. Yà, ẹgbọ́n sókè, à ń gbọ́ yín o.
蓝牙已连接。
Yà, à ń gbọ́ yín. Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù fún mi, wọ́n kẹ́ tó ṣe kìíní connecting kìíní. Ok, ẹ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, à ń gbọ́.
Okay, so advice mi fún àwọn tó ń lọ fún rally ní ọ̀la ni pé there is nothing to panic about. Àwọn tó ń sọ yìí náà, they are human being like us. Èèyàn náà bíi tiwa náà ló jẹ́. So ẹ kò make sure wípé everything tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ó wà recorded. So as long as stop and the torture, then there is nothing to panic about. Ṣùgbọ́n tó bá wá bá yín, then you have the right to defend yourself. Even tó bá wọ́n yàn wá sáà ní wá dàní yín rú, ẹ make sure pé di ẹni yẹn mọ́lẹ̀. Because gbogbo yín mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ̀ ń lọ fún rally, ẹ̀yin genuine Yorùbá Nation supporters, ẹ mọ̀ pé ẹ wà genuine, ẹ mọ̀ pé ẹni ló dábẹ̀ ẹ̀rù. Ẹni tó bá ti wá síbẹ̀ wá dábẹ̀ ẹ̀rù, ẹ ti mọ̀ pé ẹni yẹn is an indicator pé ẹni yẹn kò ń ṣàrà so ẹni yẹn lè máa ẹ máa mú ẹni
蓝牙已断开。蓝牙已连接。
deal pẹ̀lú wọn. Ah, don't be nice to them around.
蓝 牙已断开。
Ẹ má yìí kó pé ẹ bá ṣe mú
蓝牙已连接。
Ẹ má mà bí.
náà lọ́rọ́ wọn wá sáàrin yín o. Ẹ nà án dáadáa, ẹ nà án dáadáa, and you understand what I mean. I don't want to go into details. Ẹ make sure pé deal
Ó yé mi, ó yé wa, ó tiẹ̀ ti yé wa, ó ti yé wa.
ó tó di pé ẹ hand ẹ over. Then rally yẹn, a fẹ́ kó continue because Baba Akintoye promise wa ní rally, mega rally and declaration. So rally nìkan ló yìí lọ lọ́wọ́. A ṣe dúró de Baba Akintoye kọ́ wá ṣe declaration fún wa. Wọ́n níbi rally la máa ti ṣe declaration, bí bàbá ṣe sọ lọ́jọ́ sí nìyẹn. So ẹ continue láti máa ṣe wọ́n ọjà àwọn Yorùbá Nation supporters kó continue láti máa ṣe rally yẹn lọ. Àwa ń dúró de bàbá kó wá ṣe declaration yẹn níbi rally.
Ọ̀dà, ọ̀dà, kò sí wàhálà.
So nǹkan tí bàbá ti wà nìyẹn. So à ń dúró de àwọn bàbá Akíntóyè, ẹ ṣeun gan ni.
A ti gbọ́, ẹ ṣé. Kò sí wàhálà, ẹ ṣé.
So kọ́tà àkọ́kọ́ tó sí nìyẹn. So there's nothing to panic about nípa rally.
No problem, ẹ ṣé.
Ẹ máa gbóhùn sọ̀ pẹ̀lú rally. Ẹ ṣeun gan ni.
Thank you so much.
Ó dàbọ̀.
07046092484. Ẹ pè ká gba ìpè ẹyọ kan sí ká dẹ̀ kọ́ ẹ dédé. 07046092484. Oya, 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 one more call, one more call, one more call, ká dẹ̀ round up. Àmọ̀ràn lẹ ti gbọ́ yẹn tí màmá wa yẹn ti fún wa. Wọ́n lábọ̀rọ̀ là máa ń sọ fún ọmọlúàbí, bó bá ti dénú ẹ̀ àdòdìndì. Eléyìí tí mo sọ igan ti kọjá àbọ̀ ọ̀rọ̀. Ẹ bá mú mọ́, ó yẹ kó lé lódìndín ni. So ó ti yẹ kó yé wa bẹ́ẹ̀ yẹn. So please let us ẹ jẹ́ ká gba ìpè ẹyọ kan sí ká tó máa lọ. Tí ò bá dẹ̀ ti sí tó a ní rí ju báyìí lọ lénìí o. Àmọ̀ràn tẹ́mi mú wá, mo ti deliver ẹ̀, everybody dẹ̀ ti gbọ́. And furthermore, we need your help. Mọ́tò àti ìrí mọ́tò pé ó ẹnìkan ló sì ràn wá lọ́wọ́ pẹ̀lú bọ́ọ̀sì kan. Tá a bá dẹ̀ ti rí náà, àmọ́ lọ náà ni. Ṣùgbọ́n tá a bá sì ràn wá lọ́wọ́ lálẹ́ yìí, lágbára Ọlọ́run, láṣẹ Ọlọ́run, lógo Ọlọ́run, a sì máa gbé gbèsè within níwọ̀nba tọ́jọ́ pé a máa wá mọ́tò tá a jáde tá a lè lọ. Gbogbo àwọn tó yẹ kó lọ, táwa náà ti fẹ́ dẹni burúkú, àwa mọ́ bá tiẹ̀ ṣe fẹsẹ̀ lẹ́sẹ̀ ara wa. So ẹ jọ̀ọ́, abẹ̀yìn ni, ẹ help wa. Ẹ o, ojú òde ní tiwa, ká rìn ká pọ̀, yíyẹ ló máa ń yẹ ni. Thank you so much. God bless you. Kò ní ju bẹ́ẹ̀ lọ. Ó yá, kí n tó máa lọ, má gbàgbé. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ó yá, ní kíákíá, kọ́ tiẹ̀, kọ́ tiẹ̀, kọ́ tiẹ̀. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá.